Láfíà nípa àbí bẹ́ẹ̀ kọ́? Ẹlòmíì bó bá fẹ́ parí iṣẹ́, yóò kàn sọ iṣẹ́ wù, yóò bá sọ di ìjà. Ó ti lábòsí nù ni. Ẹ gbọ́sẹ́, ó ti lábòsí nù ni. Èwo ni ìjà ń bẹ̀? Kéèyàn jọ máa rìn bọ̀ wá, ó wá kù díẹ̀ sáátà tá a wọlé, káwá bẹ̀rẹ̀ sí nara wa ní kúkú. Kí ló fà? Kí ló fà kúkú? Ẹ nàṣàtọ́ọ̀tì ni.
وقل اعملوا فسيرى الله عملكم ورسوله والمؤمنون وستردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون.
Ẹ ṣe dáadáa, gbogbo ayé dẹ̀ mọ̀ wípé ẹ ṣe dáadáa. Gbogbo ayé ló jẹ́rìí, àwa yìí jẹ́rìí pé ẹ ṣe dáadáa. Ẹni tó sì lọ́kàn yòókù kò lè jáde sí wa pé ẹ ṣe dáadáa. Èyí sojú wa yìí ni ó ti sọ o, torí àwọn yìí jẹ́rìí àbòsí, àyè sì ṣe mọ̀nàfíkì, àwọn tó sì bí wa wọn yìí parọ́. Ẹ ṣe dáadáa bil imtiyaz mimma yakrubu uqdan, àbí ẹ̀kọ́? Ẹ gbé nǹkan lọ́wọ́ ní nǹkan tó súnmọ́ 10 years, lásìkò tó yẹ pé atẹ́gùn máa ń fì ní ìjì ó já, atẹ́gùn ó já, yóò fì. Nílùú yìí, béèyàn bá fẹ́ bá béèyàn bá dá nǹkan lẹ̀, àbí bẹ́ẹ̀ nìkan bá báyàn dá nǹkan lẹ̀, ẹlòmíì ní máa ń forí kò ẹ mà àwọn tó ń forí kò ti ọ̀nà ọkùnrin tó lóun ṣe màrìkàsí yìí má sẹ́yìn tí mo ń sọ àfa ẹ fahim kúl.
وقل اعملوا فسيرى الله عملكم ورسوله
Nílọrin kí nǹkan tó lè dúró, èèyàn ṣe sacrifice, kìí ṣe ìpèsè takutakú táwọn ọmọ wèrè ń ṣe nísìnyí o. Lọ́wọ́ ní izukọ̀ rábà kùrùbánà àfàkàn ní túbọ̀ ní eléyìí bú làfà yìí. Izukọ̀ rábà kùrùbánà eléyìí bú ní ẹ̀yìn amúnibú ní ẹran ìbí yẹn rèé. Sacrifice yẹn ni wípé ẹ̀mí ni tẹ́tẹ̀hìá. Àwọn èèyàn ròyìn pé eré ni Sheikh Adama ṣe débẹ̀ ni. Kò sí nǹkan tí Sheikh Adama tí wọ́n sọ. Wọ́n sọ nǹkan yẹn lára tó ṣẹlẹ̀ sí wọn ní markazi nfúndí karuhi fi hayati wa mamati.
Markazi òfòdé karohe.
Ìjọ tó ṣe náà ni wípé tó bá yẹ pé ẹ̀mí mi náà fẹ́ gbà, mo rẹ́dí àti filẹ̀. Tó bá yẹ pé ẹ̀mí mi, because ẹni tó ní nǹkan yóò kọ́kọ́ gbé ẹ̀mí ara rẹ̀ lẹ̀. Bí yóò bá gbé ẹ̀mí ara rẹ̀ lẹ̀, ẹ̀mí ẹlẹ́mìí ni wọ́n máa mú. Tí ẹni tá a wí yẹn, tí yóò bá gbé ẹ̀mí ẹni tó ní nǹkan, yóò gbé ẹ̀mí ara rẹ̀ lẹ̀ kí nǹkan yẹn fi yé ni. Yóò ṣe tẹ́tí híyà. Ẹ̀yin ẹ wá dúró pẹ̀lú iṣẹ́ Ọlọ́run. Kul i'malu.
وقل اعملوا فسيرى الله عملكم ورسوله والمؤمنون.
Ẹ wá tí ì ṣetán, ó kú o. Ẹ tí ì ṣetán o, ó kù, iṣẹ́ yẹn sì kú o. Kò síbi tí ẹ fẹ́ dà àwọn ọmọ yìí sí o. Wọn ti gbó. Àfa Abdulsalam yín ẹsẹ̀ ń ṣe díẹ̀díẹ̀ ní kò tí kú, ẹsẹ̀ ń ṣe díẹ̀díẹ̀ ní ọmọ mi ní yìí sì ní sàbùsù fún Abdulsalam. Àmọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta ìgbòsí rí pé Abdulsalam, alhamdulilayi, ń gbó bọ̀ wá. Ọlọ́run jẹ́ ògbó. Àwọn ọmọ tí gbó, ó sì tún kú Adam, àbí òun dà.
Ó kú Adam, ó kú àfáà, subhanallah. So àníyàn dáa púpọ̀, àníyàn yìí dáa, ẹ ṣe dáadáa, Ọlọ́run wa takùn ó tètè dá yín lóhùn.
Àmín.
Àyè yìí kọ́ lọ́wọ́ ọba kó bá wa sọ di àyè ńlá.
Àmín ya Allah.
Ẹ̀yin tẹ́ ní kẹ́ eré ti ní fọ́tò tẹ́ ti yà sí àyè yìí, èmi gan bá yín yà á. Ẹni eré bá dé bíbá yóò bá yín ya fọ́tò. Kò sígbà tí mo bá dé ọ̀dọ̀ Allahu Akbar. Ìgbà tá a fà yà sí sì ń bẹ láyé, tí n bá dé ọ̀dọ̀ àfà yà sí, a máa wá ya fọ́tò. Àfà Mọ̀súrù ni a máa ya fọ́tò. Bíbá yìí ń kọ́ wọ́n padà ta náà ni a máa wá ṣàdúrà ìjọ náà jẹ́ kí wọ́n ta. Ẹ gbàgbé. A máa wá ní a máa wá wo bí iṣẹ́ yóò ju báyìí lọ. Ẹ lọ wo mẹ́tàsí lẹ́nìí, wọ́n ń fi ilẹ̀ bẹ̀ wá ní. Ẹ tún gbà sí. Bẹ́ẹ̀ dẹ̀ ni gbogbo àwọn ilẹ̀ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, omi ń bẹ bàbá lónìí ṣé káàdà ni wọ́n ní. Àwọn bàtà wà lẹ́nu iṣẹ́, wọn ò fẹ́ ṣe wàhálà lọ kóòtù. Bó ti fẹ́ ráyè à lọ kóòtù, kóòtù máa ń gbàyàn láyè bá. Tí wọ́n máa lọ, tí wọ́n máa kórí kóòtù. Tọ́mọ ní wọ́n ń ṣe kí ni wọ́n máa ayé ọjọ́ wà lọ. Bẹ́ẹ̀ ṣe ya fọ́tò àyè yìí lẹ́mìí, báwa náà, báwa tí wọ́n nífẹ̀ẹ́ yìí, wọ́n ṣe bá yín ya fọ́tò àyè yìí, ọlọ́jọ́ orí bẹ̀ fún yín.
Àmín.
Ọlọ́jọ́ kó rí bẹ̀ fún yín. Iṣẹ́ náà ti wá ń lọ Markazul Sheikh Yasin, ọlọ́jọ́ máa dàgbàsókè lọ.
Àmín ya Allah.
Ibi báyìí lára markazi òkè lọ́ọ̀ náà tọ́jà wọn afá wa ń bọ̀ wá wọ́n ẹ ń wá ń ní sọjọ́ tí bá wá fún yín ń kàn yọ wá báyìí ni ẹ rí mi jọ kan torí pé tí yẹ kí n ti wá bẹ́ẹ̀ pẹ́ ẹ̀rẹ́ sì ni. So àyè yìí náà àyè ó so mọ́kè náà ni débi sọ fún yàn kan ni wọ́n ní à ẹnìkan ní à ẹ̀ẹ́ àwọn kankan wà sí mùdúrù ò tí ì ṣe fún wa, èmi ò fa wàhálà kankan pẹ̀lú mùdúrù mọ́ o. Níta ní kí mùdúrù ó ṣe fún wa, Ọlọ́run ti ṣe fún mi. Ètò yìí ń fa wàhálà fún Ọlọ́run ti ṣe fọ́pọ̀lọpọ̀ náà, kò yá yọ kan yín kò tó, because tó bá tó wàá wà busy kọjá wípé kò mọ níjọ́ tí wọ́n bá tó pè é ní mọ́ríkàsì wàá tó lọ pé a nídìí ẹ. Fíkìrà tèmi ni ẹ. Mo busy pẹ̀lú tí mò ń ṣe, táyè ò sí fún mi. Wallahi ọba tó dá mi mọ̀ wípé mo ti fẹ́ láàlá sí ara mi pẹ̀lú iṣẹ́ yìí. Nítorí mo kó gbogbo ẹ̀ papọ̀ ni mo ń ṣe academic, yìí sì ṣe promotion. Tíra mẹ́ta ni mo ń kọ báyìí, tíra mẹ́ta ní ń kọ láti bí ọdún mélòó kan nísìn. Owó ní sì fi gbé tíra yìí. Kò tí wọ́n ń ṣe ní Nàìjíríà ní ti gbé jáde. Òkèrè mo ti fẹ́ gbé jáde, ilẹ̀ òkèrè mo ti fẹ́ gbé jáde. Tíra mẹ́ta tí n bá ń sọ iye tí mo fẹ́ fi gbé jáde nísìnyí, nǹkan bí 10 million lọ sókè ni. Abẹ́ bọ́ so gbogbo èyí ẹ̀gá tó mìíràn. Tahta ni'matihi qul bi fadlillahi wa bi rahmatihi.
بفضل الله وبرحمته
Wa bidhalika falyafrahu.
وبذلك فليفرحوا هو خير مما يجمعون.
Ẹ ọ̀rẹ́ tẹ́lẹ̀ ń ṣe fún yín, ẹ máa dúpẹ́ ni.
بفضل الله.
Wàláyì tàláyì, bàbá wa má bínú dọ́tọ̀, wàláyì làzim, bẹ́ẹ̀ bá lu àníyàn rẹ ni, wàláyì ẹlòmí ẹni tí ò bá lu àníyàn rẹ pẹ̀lú àbáyàsí yóò máa rìn káàkiri bí orí tán sẹ́ńkì.
آمين. قل بفضل الله.
Ẹni tí ò bá lu àníyàn rẹ, tí ò lu àníyàn rẹ pẹ̀lú àbáyàsí, wàláyì yóò rìn káàkiri bí orí tán sẹ́ńkì. Yóò máa wá lọ, yóò máa tàrọ́ dúdú. Àníyàn rẹ tẹ́ ẹ lò lẹ́bi níbi sọ̀kalẹ̀ lẹ́bi sọ̀kalẹ̀ sí náà. Ọlọ́run bọ̀ wá ṣe tiyín jù báyìí lọ náà.
آمين.
Yóò dẹ̀ ṣe.
Àmín.
Gbogbo àwọn ọmọ tó lè ń jáde lọ ẹ̀wá dẹ̀ máa wọ́n máa ń lálùbáríkà.
Àmín.
Ẹ wà àwọn ọmọdé àti àdúrà fún wọ́n ti rojọ́ lọ.
Àmín.
Ẹ bá bọ̀ wáyà yín. Ọlọ́run wọlé ànábì wa Muhammad.
Wa sallam.
Gbogbo yín náà ní àlùbáríkà. Ẹ kú ọ̀ṣọ́, ẹ kó wọlé fáwọn òbí yín.
Àmín.
Ẹ wá ní kéwú àgbákò. Ẹ sì ní kéwú tí ó takò, tí ó sọ yín dọ̀tá àfáà yín. Àwọn kan sáà ni wọ́n dọ̀tá wa nísìnyí. Kéwú wa náà sì sọ wọ́n di tí wọ́n dà ó. Kódà àwọn tí wọ́n ń pera wọn Sálàfí. Kò sí ẹnìkan wọn, ẹ lọ béèrè lọ́wọ́ wọn lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan tó bolo ti kéwú. Kéwú wọn gáàsì ló dé. Kódà yìí ti ń bẹ lóko mọ̀ sọ. Kódà yìí kan tí máa ń bú yẹn ń kéwú wa náà. Kódà yìí tí wọ́n ní kọ́ lọ bẹ̀bẹ̀, kéwú wa náà ni. Ẹni tó ní kó wá bẹ̀bẹ̀, kéwú wa náà ni. Àbí ẹ̀kọ́? So kó wá ní ó máa ṣẹ̀san, Ọlọ́run á dẹ̀ san lẹ́san, kó Ọlọ́run san kó wá náà ní ẹ̀san ntí bá ń ṣe.
Àmín.
Ẹ̀san tí yín ló dé yìí, àfàgbà mọ́bàlújú ló dé yìí.
Allah hayatahu.
Ẹ́ alimọ́fàlújì, àwọn tí wọ́n máa ń fèsì àwọn sàlàfíà ni. Wọ́n ti ní fọ́tò rẹ̀, oríṣiríṣi fọ́tò rẹ̀ ni wọ́n ní. Èyí tó lo gíláàsì wọ́n ní, wọ́n máa kàtà wọ́n pèsè rẹ̀. Èyí tí ò lo gíláàsì wọ́n ní. Kọ́lá wọlé ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Àmì ìdíwà ọlọ́jẹ ṣe pẹ́.
Àmín.
Bàbá wa Mudiru ọlọ àmì ìdíwà náà ní àríyọ bẹ́ẹ̀ ẹ sì lè rí ọ lẹ́nu ẹnu wa mọ́. Nbá tún bẹ́ẹ̀ pé Mudiru bá pé Mudiru bá tún ṣe sà nítorí àmì àríyọ ó ti di àlùbáríkà. Bí bàbá àtọ̀hún, bàbá tó wà ní ọ̀nà kìíní yẹn náà sẹ́yìn pé àrí kìíní àrókọ yẹn gbà lọ àrí gbà àgbà tì. But kó wọ́n padà gbẹ̀san gbogbo tó bá ṣe. Ọlọ́run wọlé ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Yóò wọlé àti tóbi àlùbá, Ọlọ́run jẹ́ kẹ́ ṣe pẹ́ o.
Ọlọ́run jẹ́ ká ṣe pẹ́.
Wọlé Fatiha.
Ọlá Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina as-siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Àmín.
Gbogbo àwọn ọmọ wa yìí.
Gbogbo àwọn ọmọ wa yìí.
Ìbẹ̀rẹ̀ kan rèé, orígun kan rèé nínú ìgbésí ayé wọn.
Orígun kan rèé nínú ìgbésí ayé wọn.
Ọlọ́run kó fi àlùbáríkà sí kí wọ́n lè rí ìmí ìgbé.
Ọlọ́run kó fi àlùbáríkà sí kán lè rí mi gbé.
Torí ọ̀nà jìn.
Torọ́nà jìn.
Kéèyàn tó di dókítọ̀ bí àwọn bàbá wa Sheikh Al-Mansuri Al-Abidun, Dr. Al-Mansuri ala kéèyàn tó lè di dókítọ̀.
Kí wọ́n tó lè di dókítọ̀.
Ó jáde ìdájí, ó jáde sánáwì, ó ṣe degree, ó ṣe baccalaureate, ó ṣe masters. Tó bá ṣe masters, ó ṣe wá di dókítọ̀. Gbogbo ẹ̀kọ́ sọdún kéékèèké ni wọ́n fi ń ṣe. Kọ́lọ̀ ń ṣe yín bẹ́ẹ̀.
Ọlọ́run ṣe yín bẹ́ẹ̀.
À ń retí yín lókè bí ṣe ká dáhùn ṣe bí ṣe ń retí ẹnìkan kẹ́yìn. À ń retí yín kẹ́ di gómìnà. À ń retí yín lókè. À ń retí yín ní Markaz. Àwọn Markaz ti wà ní Aso Rock nísìn. Ọmọ Markaz ni wọ́n. Wọ́n ti wà ní Aso Rock. À ń retí yín ní Aso Rock. À ń retí yín ní Senate House. Kọ́lọ̀ ń ṣe bẹ́ẹ̀ fún yín.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún yín.
Gbogbo tọ́lọ́ bá wá ṣe fún yín.
Gbogbo tọ́lọ́run bá ṣe fún yín.
Ọlọ́run má ṣe yín ní ọ̀tá àfa yín níyà yín.
Ọlọ́run má ṣe yín lọ́tà àfáà yín yá yín.
Ọlọ́run má wá tó wá ṣe yín ní ọ̀tá àfa yín lọ́hùn náà.
Ọlọ́run má ṣe yín lọ́tà àfáà yín lọ́hùn náà.
Tí ń jẹ́ àyè tí gbogbo wa ti sun.
Tí ń jẹ́ àyè tí gbogbo wa ti sun.
Kódà èmi gan ni mo ṣe wà yín nísìnyí, gbogbo àwọn ọmọ tèmi náà ìgbẹ́ lèmi náà ń kó wọn lọ. Because orísun mi ni ẹ. Wọ́n dẹ̀ ní odò tó bá gbàgbé orísun yóò gbẹ ni. Ọlọ́run kó fún gbogbo yín láàbá ọlá Fatiha.
Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin.
الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
Fatiha kan fún gbogbo àwọn òbí ọmọ tí wọ́n ti náwó látàárọ̀. Àbá Sẹ́ríkì gba owó, inú rẹ̀ sì dùn, ìmọ̀ ẹgbẹ́ Sẹ́ríkì máa jójó pẹ̀lú agbádá. Ó gba owó, ó sì mo sì rí ìdùnnú lára rẹ̀ wípé owó òkúta. Ẹ rí, ẹ̀yin náà rí, ó gba láti kan 100,000, inú ẹ̀ dùn. Àṣẹ Sẹ́ríkì náà máa ń ṣe. Gbogbo àwọn òbí tí wọ́n náwó látàárọ̀, wọ́n kò bòyí láṣìírí o.
آمين.
Adápa padà pọ̀ oríire kọ́lọ́sọ fẹ́ nìkan kan wa.
آمين.
Ọ̀là Fatiha.
فاتحة. بسم الله الرحمن الرحيم الحمد.